Pẹ̀lú gbogbo pátá náírà management committee pátápátá ní Lagos State. Ẹkú àdúrà tí Ọlárẹ̀wájú. Ó sì ní ìwà ilé o. Ó sì ní ìwà ilé o. Ó máa kú àdúró títí ọdún lókè kí dúpẹ́ ò lọ́wọ́ ilé ayé lálẹ́ sí ìwà ilé o. Wọ́n láìpẹ́ kí ni ìfọ̀sọ̀. Ó sì ní àpò kíkọ. Àìlè ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Iná ṣe gbàtò wọlé ilé ìwò ìwà o. Ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Bí wọ́n ṣe pàtó wọlé ilé ìwò ìwà o. Ọ̀rọ̀ ẹ̀. Ó ti ká àsìkò. Kọ̀ǹsọ́nà lọ́sọ̀ mi, olú ọmọ sábà ní. Kọ̀ǹsọ́nà lọ́sọ̀ mi, olú ọmọ sábà ní. MC Musiliu mi. MC Musiliu mi.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Orí ẹyẹ ó máa wọ lẹ́yìn ẹyẹ. Ọ̀rọ̀ ẹ̀kọ́ rárá. Òjò ń pọ̀ nílẹ̀ ṣẹ́mọ̀ ẹ̀yẹ́ ìlú kan yíyọ̀. Kò mọ̀ jẹ́ ọmọkànlá wọn àràbà bí wọ́n tọra wọn jẹ ní. Èèyàn pani. Èèyàn Mustapha ní ìṣẹ́gun mi. Èèyàn state secretary ọmọlẹ́gbọ́yè. Èèyàn sùlẹ̀ lẹ́ẹ̀kọ́bì. Èèyàn náà iṣu nàyà. Èèyàn pápí kàmọ́rì. Èèyàn kẹ́sìrọ́ mọ̀ sùúrù. Èèyàn fẹ́mi kẹ́kọ̀ọ́ àbálẹ̀ ọkọ̀ ìlú. Èèyàn sùúrù. Èèyàn fẹ́mi olówó o. Èèyàn rírẹ bá pọ̀. Àtúbàtọ̀ ẹ̀jẹ̀ o. Ọ̀la bàbá Yẹ́sùfù.
Face TV Africa ni ẹ̀ ń wò yìí. Fún ẹ̀yin tí ẹ fẹ́ ṣe ayẹyẹ ìṣílé, ọjọ́ ìbí, ìgbéyàwó àti ayẹyẹ òkú àgbà, ẹ kàn sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08100473605, 08100473605.
Olórí ọ̀dọ́, olórí ọ̀dọ́. Olórí ọ̀dọ́, bá kí ní ọjọ́ rẹ̀. Ìyọ̀bọ̀ bá wọ́n mi rẹ̀ àbáyé ní ọ̀dọ́. Ilé wa wò kí ẹ olórí ọ̀dọ́. Olówó bọ̀wọ̀ báyìí, olówó àyíjẹ́ ní oṣù ìlú ayé dáadé. Olówó bọ̀wọ̀ báyìí, owó ọba ìgbé ní oṣù ìlú ayé dáadé. Ọ̀pọ̀ ọmọ àwọn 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 Àyìnbó mi mú sí ìlú ayé ìdáde. Ọba aláyé dáadé, àyìnbó mú sí ìlú ọba aláyé dáadé.
Wàá ti máa gbọ́, wàá ṣáà ti máa gbọ́ pé bí ti rí màá ní wàá ti máa gbọ́ bàbá àbẹ́jì náà sọ màjí fi ń dáná ní.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.